Pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira dé.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wà lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ káàárọ̀ oòjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic, lè dúró. Ẹ ṣeun gan ni, Olódù tó mọ àrè á dì yín mú, àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn, Olódùmarè á gbé gbogbo wa, àṣẹ tèdùmàrè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ lásẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwa ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ ba ohun tí a fẹ́ jẹ́ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀, kí a dira wa mú, nítorí pé àìkọ́wọ̀ọ́rìn ejò ní í jẹ ọmọ ejò níyà. Bí ọká bá ṣáájú, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ní ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, á dọ̀bálẹ̀ gbalaja, á kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, á fi orókún méjèèjì kúnlẹ̀, á kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ní àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró, mò ń bẹ̀ yín ní orúkọ Olódù tó máa rè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dè ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dè tí ọmọ Yorùbá tàbí.
Tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn, kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè wa ti dúró, bẹ́ẹ̀ ni, torí pé ìyà tí à ń jẹ yìí ó ti pọ̀ jù. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nílé lóko lẹ́yìn odi kí n pẹ́ kú sùúrù o. Ṣùgbọ́n bàbá wa náà àtẹ̀yìn ìyá wa lẹ́bọ̀ tẹ́ sọ wípé bí sùúrù o, má bínú. Ok. Ẹ̀yin bàbá àti ìyá wa náà lẹ sọ pé bí sùúrù bá ṣe òkúta tí kò bá jiná, bó pẹ́ bóyá omi tó rẹ̀ á yàtọ̀ lẹ́nu. Nítorí náà, ẹni tó ń tì ní ògọ̀, ẹni à ń tì òun ni kò gbọ́n. Ẹ ṣé gan ni a kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí lálẹ́ tòní. Ẹ̀yin tí ẹ pè wá lánàá pé kí ló dé àárín ní orí ètò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé bàbá yẹn kúrò lójú òpó jàre. Ó dàbí kíní ẹ̀yìn ẹ̀kọ́ padà. Ẹ ṣeun púpọ̀, ẹ ti bá wa gbé bàbá yẹn kúrò ń bẹ́ẹ̀ jọ. Dàbí kíní echo. Output. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ wa? Ok. Ó dà bó ti wà òkè báyìí. Ṣé ó bá ti wà òkè lọ́dọ̀ yín? Ẹ tí ò bá echo mọ́. Ohun echo, ẹ jọ̀ọ́. Ara nǹkan tó ṣẹlẹ̀ lánàá tí a fi ráyè wá sórí ètò lélẹ́yìí. Ara nǹkan tó ṣẹlẹ̀ lánàá tá a fi ráyè wá sórí ètò lélẹ́yìí. Mo lérò pé ẹnjìníà ti ṣe, ó ti wà òkè ni. Ah. Ẹjọ́ tó bá wà lọ́dọ̀ yín bẹ̀ yẹn, jẹ́ kí a gbọ́, ẹ bá wa tẹ wà ní sí ojú agbágbé. Bàbá wa Adéyínká Gabriel Ọlá Akínyìn o, Taofik Ẹ̀kínní, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Bàbá Mufutau Salau Mufutau, ẹ ṣeun púpọ̀, wọn ní ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run yóò fún yín ṣe o. Joshua Akínrìndé, wọ́n ní good evening baba, Olódùmarè is our strength to get to where Yoruba is going, no going back. Okay, ó dàbí pé ó ti wà okay. Adébáyọ̀ Caroline Alóògúnlẹ́yẹ, wọn ní ẹ̀ka alẹ́ olóòtú. Adédayọ̀ Caroline, ẹ ṣeun púpọ̀ ìyá wa, wọn ní a kú iṣẹ́ takuntakun, more strength olóòtú. Wọ́n ní àṣẹ. Ìbùkún tèmi tọpẹ́, ẹ̀ka alẹ́ olóòtú. Ìyá wa Caroline, wọ́n ní àṣẹ o. Adébánjí Samuel Adésànyà, wọ́n ní we want Odùduwà nation. Ànífowóṣe dúpẹ́ àìṣà, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú. Taofik Ẹ̀kíní, ẹ ṣé gan ni ìyá wa. Wọ́n ní ẹnikẹ́ni tí ó bá Àbọ̀dé ikú ló pa irú tó gba àbọ̀dé ikú ni ó pa irú ènìyàn bẹ́ẹ̀. Ìyá wa ní fowó ṣe dúpẹ́ àìṣe àìṣeun púpọ̀. Balẹ̀rọ̀ tó sìn, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ Taofik Ẹ̀kínní, ẹ ṣeun púpọ̀. Ìyá wa Caroline, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìyá wa Olúṣọlá Adébíyí, wọ́n ní yes o and echo. Okay, clear but still echo. Okay, Olúṣọlá Adéníyè, ó sì ń echo. Ìbùkún Tèmi Tọpẹ́, wọ́n ní one. Ìyá wa Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní fine now. Okay, Olúṣọlá Adéníyè, ó ti wà okay. Ìjìnlẹ̀ Ẹ̀fẹ̀, wọ́n ní kẹ́ ẹ bá wa ṣáà ní fowó ṣe dúpẹ́ àìṣá. Balẹ̀rọ̀ Tósìn, it's okay now. Salawu Mufuta, okay, everybody is okay. Okay, Ọmọlọ́lá Olówó ṣe jẹ́jẹ́ Ògúndípẹ̀ is okay now. Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, Yorùbá nation come to stay. Ẹ ṣeun púpọ̀. Ẹ mo ní ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé bí sùúrù bá ṣe òkúta tí kò bá jiná, bó pẹ́ bóyá omi toro ẹ̀ ayé àtọ̀ lẹ́nu. Ilẹ̀ ìlérí tá à ń lọ yìí, a máa débẹ̀ ní láyọ̀ àti àlàáfíà. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ pè wá lánàá pé kí ló dé tí a wá sí orí ètò. Ẹ mọ̀ pé èèyàn gan máa ń ṣàárẹ̀, à ń bọ̀ sí torí kọ̀ǹpútà lásánlàsàn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé a ti padà sí orí ètò lónìí. Ẹ ṣeun púpọ̀ o, ẹ̀yin tí ẹ wà concerned lánàá pé kí ló dé, kò, it's quite unusual, ṣùgbọ́n a ti dé. Ẹ nítorí pé mo dé, mo dé báyìí ní tewé adé, mo bọ̀, mo bọ̀ ní tọmọ Èdùmàrè. Àti dé kólókó kó má lè roko, adé kólódò kọlọ́nà ó má lè yọ̀nà, adé kí ọlọ́mọ kí ọmọ ọwọ́ kó má lè sunkún ọmú mọ́. Ìjìnlẹ̀ Rédíò ní orúkọ ìkànnì yìí lónìí. Orúkọ tèmi kò tí ì yí padà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, ẹni tí inú yín yọ sí lóòrèkóòrè, Ìjìnlẹ̀ Marcus látòrí ìkànnì yìí, àpèdègbà yìí gbogbo ilẹ̀ Turkey àti dé sórí ètò lónìí. Orílẹ̀-èdè wa ti dúró, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àti gbogbo ilẹ̀ adúláwọ̀ pátápátá. Adeleke Ganiat Akin, ẹ káàbọ̀ sórí ètò. Wọn ní àkó afẹ́rẹ́ yìí o, ẹ̀ka alẹ́ olóòtú, ẹ̀kọ́ iṣẹ́ takuntakun. Ẹ ṣé ohun yẹn ń jáde dáadáa lọ́dọ̀ yín? Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò, ẹ bá wa monitor ẹ̀ dáadáa. Tó bá ń jáde lọ́dọ̀ yín, tó bá tún kù díẹ̀ káàtó, ẹ bá wa yẹ̀wò, ẹ bá wa gbé yẹ̀wò tó bá ń jáde lọ́dọ̀ yín dáadáa kétékété. Ẹ ṣeun púpọ̀. Wọ́n ní èéfín báyìí nìyí ná, ìrìwọ̀wọ̀ níyì òjò, bàǹtẹ́ kéékèèké báyìí nìyí ọkùnrin, ewéko lẹ̀ṣọ́ ìgbẹ́, bẹ́ẹ̀ náà ni àgbàlagbà báyìí òun náà lẹ̀ṣọ́ ọ̀dọ́. Ikún forí ṣẹlẹ̀ àtàrí ni kò jẹ́ kí oòrùn kó pa àgbọ̀n ìsàlẹ̀. Alábọ̀nbọ̀n ní fọwọ́ ara rẹ̀ dágbẹ̀du. Bẹ́ẹ̀ ni bí ó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣeun púpọ̀, bàbá Umar Farouk jù wọ́n. Wọ́n ní good evening, Mr. Ìjìnlẹ̀. Wọ́n ní yes, sure. Adeleke Ganiat, agbẹ́kànmọ́sán ò dàbí aṣọ̀hùnmọ́ra, aṣọ̀hùnmọ́ra náà ìyẹn náà ò mà dàbí ajé àwọ̀gbà, bẹ́ẹ̀ lájẹ́ ògbà Ajáwọgbá kò dàbí ìyá mi ò rán mi lẹ́kọ̀ọ́. Bí ó ṣe máa jẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ Yorùbá lónìí. Ibẹ̀ náà ni a tún tẹ̀ sí o, nítorí wípé ohun tí ó bá dunni ní ń pọ̀ lọ́la ẹni. Ibi tí ìṣúra ẹni bá wà, níbẹ̀ náà ni ọkàn ẹni wà. Mo kí gbogbo yín pátápátá lónìí. Kí ni ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Akínọlá Múrákínyọ̀, wọ́n ní ẹ̀ka alẹ́ olóòtú, ẹ ṣeun púpọ̀ o, àdúpẹ́ lọ́wọ́ yín. Abíóyè Hamon, wọ́n ní good evening, good evening to you there too. Lónìí mo fẹ́ kí ẹ wá nǹkan fìdílé, kí ẹ fìdílé nǹkan ẹ̀, nítorí wípé a máa jọ fi etí gbé ìyàwó ọ̀rọ̀ lónìí. A máa fi etí gbé ìyàwó ọ̀rọ̀. Nǹkan kan wà tí mo fẹ́ kí a gbéyẹ̀wò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Nǹkan kan wà tí mo fẹ́ ká gbéyẹ̀wò lórí ọ̀rọ̀ Yorùbá. Mo rí fọ́nrán kan ní, ok, ẹ bá wa gbé e sórí atẹ́gùn látẹnu bàbá Sunday Igboho, ká kọ́kọ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ fún wa ná. Ń bọ̀. Àmín àṣẹ Èdùmàrè. Ṣẹ́ẹ̀rì ẹ̀, mo sọ lẹ́ẹ̀kan wípé tí a bá ṣe òkúta, tí sùúrù bá ṣe òkúta, bí ò tiẹ̀ jiná, bó pẹ́ bóyá omi toro ẹ̀ á yàtọ̀ lẹ́nu. Mọ̀ pé àwọn kan ti ń pariwo wípé Sunday Igboho, Sunday Igboho, àwọn ò gbóhùn Sunday Igboho. Lákọ ni bàbá wà bí ìbọn, digbí báyìí ló wà lẹ́yìn ìran ọmọ Yorùbá. Kò dàbí àwọn kan tó jẹ́ pé orí social media làwọn ti ń sọ tiwọn. Tó bá ti tó àsìkò kí wọ́n jáde, ìgbà yẹn lẹ máa gbọ́ wípé wọ́n ti tẹkọ̀ létí wọn lọ sókè òkun. Ìgbà yìí lẹ máa sọ wípé, lẹ máa gbọ́ wípé ilẹ̀ Yorùbá ò ṣeé jà fún. Ṣùgbọ́n Sunday Igboho ṣì wà ní digbí, ó ní lákọ lòún wà bí ìbọn. Gbogbo ẹ̀yin kọmíṣánná, ẹ̀yin gọ́vnà, ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin níjòyè níjòyè, ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ ìlú, àsìkò náà lélẹ́yìí. A sì rí ẹnìkan tí ó dúró tì wá lẹ́yìn gbọ̀ngbọ̀ngbọ̀n, tó dúró gbágbágbá báyìí wípé a gbọ́dọ̀ gbalẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ dúró tì í, ká fi ọwọ́ tì í lẹ́yìn. Nítorí náà, ẹ̀yin ìran gómìnà, ẹ̀yin ìran kọmíṣánná, mínísítà, sẹ́nẹ́tọ̀, ẹ̀yin igbákejì ààrẹ àtẹ̀yin olóṣèlú wa pátápátá nílẹ̀ Yorùbá, ẹ sì ń gbọ́ ìkìlọ̀ báyìí, ẹ sì ń gbọ́. Wọ́n ní ẹni tí ó rí tálákà tí ó ń fojú pa tálákà rẹ́ láwùjọ wa nílẹ̀ Yorùbá lónìí, gbogbo ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá yìí, tẹ́ ẹ kọ tí ọ̀gbọ́n sí, tẹ́ ẹ kàn ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ ò rí, nítorí pé kò kàn yín. Wọ́n ní ọmọ tí a bá kọ́ òun ló máa gbé ilé tí a bá kọ́ tà. Ìran àwọn ọmọ Yorùbá tí ẹ jẹ́ kí wọ́n rí ẹ̀kọ́ tó yè kooro, kí wọ́n rí kí wọ́n jẹ àǹfààní ẹ̀, àti ìwòsàn tí ó já garaga, ìwòsàn tí ó péye, àti ojú òpópónà tí ó yọ̀ tẹ̀rẹ̀tẹ̀, tó yọ̀ tààràtà, àti omi ẹ̀rọ tó já garaga, tẹ́ ẹ̀ rí wọn, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n gbádùn ẹ̀ yìí, tẹ́ ẹ̀ ń kó àwọn aráàlú, ẹ̀ ń kó fáwọn ọmọ yín, ẹ̀ fi ń rán àwọn ọmọ yín lọ sí òkè òkun. Ẹ má gbàgbé o wípé gbogbo gómìnà àti àwọn olóṣèlú Àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó bá ń ṣerú eléyìí, wọ́n máa padà sunkún lórí ọmọ wọn náà ni. Ẹ̀wọ̀, ẹja gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho síwájú díẹ̀ sí. Mò ń bọ̀. Ibi tá à ń lọ kọ́ lónìí kọ́ leléyìí. Àwọn ọ̀nà tá a fẹ́ yà máa pọ̀ díẹ̀, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, nítorí pé lọ́dọ̀ tiwa ń bí aago 12 òru ó kù ìṣẹ́jú 6 péréte. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tilé, ìgbà láàmú báyìí ní fi ọwọ́ ti ẹ̀gbẹ́ ògiri. Káyọ́mọ́ padà dòdì àdá òun náà ni a ṣe ń ké tantan báyìí wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká dìde o. Àsìkò náà lélẹ́yìí. Ìjà tá a fẹ́ jà yìí kì í ṣe ìjà olówó, bẹ́ẹ̀ ni kì í ṣe ìjà àwọn olóṣèlú, kì í ṣe ìjà ọba, bẹ́ẹ̀ ni kì í ṣe ti ìjòyè, kì í ṣe ìjà àwọn bọ̀rọ̀kìnní láwùjọ. Mo ní ìjà àwọn ọ̀dọ́, ìjà àwọn tálákà, ìjà àwọn táyé ní lára òun náà ni. Ǹjẹ́ ṣé ẹ̀yin ṣetán láti darapọ̀ mọ́ wọn kí wọ́n ja ìjà yìí ní àjàyọrí? Nítorí pé ọgbọ́n báyìí ló solé ayé ró, ọgbọ́n la fi ń tolé, bẹ́ẹ̀ náà ni ọgbọ́n la fi ń tòlú. Kí lẹ fẹ́ fi tolé ayé tiwa lásìkò táwa wà yé? Ó ní ẹ ti gbọ́ lẹ́nu Sunday Igboho. Ẹ̀yin tí ẹ sì ń dá ọ̀tọ̀ pé ṣé Sunday Igboho ṣó ti gba àbẹ̀tẹ́lẹ̀ ni, ìpè torí látìgbà tó ti ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò kò sọ̀rọ̀ mọ́ àbí nǹkan kan. Sunday ní dìgbì lòún wà, òun wà níta lákọ lòún wà bí ìbọn. Sunday ni ẹ ó ti jáde. Ẹ̀yin tẹ́ ń retí Sunday, ẹ̀yin náà ń kọ́ tẹ́ wà ńlé. Kí ni ìgbésẹ̀ tẹ̀yin ń gbé lónìí lórí ilẹ̀ Yorùbá? A sì máa máa pariwo ni o, a sì máa máa sọ̀rọ̀ náà ni lójoojúmọ́ lóòrèkóòrè tí a bá ti wà lórí ètò yìí pé kí ni ìgbésẹ̀ tẹ̀yin ń gbé. Ẹ̀yin tẹ́ ń retí kí Sunday Igboho jáde kó sọ̀rọ̀, Sunday Igboho ti jáde o, ó ti sọ̀rọ̀. Ẹ̀yin náà kán lé. Kí ni ohun tí ẹ̀yin ń gbà ní àmọ̀ràn àti ní ìyànjú láti ṣe fún ilẹ̀ Yorùbá? Kíní kan wà tí mo fẹ́ kí a mọ̀ nípa ilẹ̀ Yorùbá lónìí. Kíní kan wà tí mo fẹ́ kí a mọ̀ nípa ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tí oríṣiríṣi èèyàn ló ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹlòmíà ní Yorùbá ojo ni, ẹlòmíà ní Yorùbá wọn ò lágbára mọ́, ẹlòmíà ní Yorùbá wọn ò lọ́pọlọ, Ẹlòmíà ní Yorùbá ẹ kínní kan kínní kan, oríṣiríṣi làwọn èèyàn máa ń sọ nípa Yorùbá, ṣùgbọ́n ṣáà jẹ́ ń sọ kínní kan fún yín. Wọ́n ní ẹ̀dá tó sọ pé ara ajọ́ òun ò gbọ́n, ó ti bú bàbá ńlá tiẹ̀ mọ̀. Ẹ̀yin tẹ̀ ń sọ pé ilẹ̀ Yorùbá ò gbọ́n, tẹ̀sìn jọmọ Yorùbá nìyẹn, ẹ̀yin náà ti wà lára àwọn àgọ́. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé alárekereke làwọn ọmọ Yorùbá, tó sì jẹ́ ọmọ Yorùbá lẹ́yìn náà, ẹ ti wà lára àwọn alárekereke. Ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ Yorùbá ojo ni, tẹ́yin náà sì tún jẹ́ ọmọ Yorùbá, ẹ ti wà lára ojo. Ẹ kò sí èbú tẹ́ ẹ lè bú ọmọ Yorùbá pátá, you are part of them. Tẹ́ bá ní ẹnu Yorùbá ò kì í kò, ẹnu Yorùbá ò kì í kò, you are part of them. Why don't you do your own part and leave the rest? Mò ń bọ̀, ẹ jẹ́ ká máa yànnàná ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, nítorí pé ẹ̀yin àgbà náà lẹ sọ wípé wẹ́rẹ́ báyìí ni ìkan mọ̀lẹ́. Ṣé ẹ rí ohun tí ẹ̀dá bá ń ṣe nílé ayé, ohun tí ẹ̀dá bá ń ṣe nílé ayé, ẹ kò sí bó ṣe lè wù kó rí, bó ṣe lè wù kó jẹ́, bó ṣe lè wù kó rí tó, ẹ ó máa ní àǹfààní, ó dẹ̀ tún máa ní kinní kan táwọn olóyìnbó ń pè ní advantages, ó máa ní disadvantages. Bó ṣe wà nìyẹn. Lóòótọ́ ẹ lè máa wò lónìí wípé ẹnu Yorùbá ò kò, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ Yorùbá pátá, lásìkò tá a wà yìí, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká wò, ká gbé wò láti ibẹ̀, ká yẹ̀ wò láti ibẹ̀. Ẹ ìjọba ìbílẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn Fúlàní tí wọ́n ti gbà kóso ẹ̀, tí wọ́n ń jẹ gàba lórí wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ṣoṣo. Ẹ gbọ́ ohun tí Nnamdi Kanu tó gbé síta lọ́sẹ̀ tó kọjá wípé iye ọgọ́rọ̀ àwọn Fúlàní tí wọ́n ti kóra wọn jọ sí ìpínlẹ̀ Ondo, àwọn jihadist. Ẹ jẹ́ ká dìde lásìkò yìí, ẹ ká ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn gómìnà wa o, àti gbogbo àwọn kọmíṣánná àti àwọn olórí wa. Ẹnikẹ́ni nínú wọn tó bá fẹ́ pàdé àpò pọ̀ tí ò fẹ́ kílẹ̀ Yorùbá kí ó bọ́ nítorí election 2023, bó jẹ́ èpè ni, bó jẹ́ ohunkóhun tẹ́ ẹ lè fi ràn wọ́n lọ́wọ́, ẹ máa fi ràn wọ́n lọ́wọ́, nítorí wípé àwọn ará bíi wọn ò ready láti dúró di 2023, wọn ò ready láti dúró de 2023, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa. Èyí tẹ́ ẹ bá sì ń wò wípé 2023, lóòótọ́ wọ́n ní option. Ṣe rí àwọn Fúlàní yìí, wọ́n máa ń plan ahead of time. Oríṣiríṣi strategy ni wọ́n máa ń lò. Èyí tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá wò pé wọ́n ní pé láìpẹ́ láì jìnnà wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe registration, voters registration. Ìyẹn ní dẹ́nẹ́lẹ́ẹ̀kejì, national ID card, wọ́n máa roll it out. Wọ́n máa fún àwọn èèyàn tí ò bá ì tí ní national ID card, wọ́n á fún wọn láǹfààní láti ní national ID card. Ká mọ̀ wípé àwọn strategies tí wọ́n ń lò lélẹ̀ in case tí wọ́n bá succeed nínú attack tí wọ́n fẹ́ launch ní 2022, wípé tí election bá dé, kọ́ lè lo eléyìí, àwọn Fúlàní tí wọ́n wọlé láti neighboring countries wa, from Niger, from Mali, from Burkina Faso, from Senegal, from Guinea and from Mauritania, kọ́ lè ní àǹfààní láti register so that àwọn náà ló ṣì máa wà ń bẹ̀, ìpé àwọn náà ló ṣì máa wà ń bẹ̀. Ìdí rèé tí wọ́n fi ń ṣe gbogbo eléyìí. But ẹ má jẹ́ ń tàn yín. Ẹ wo àwọn weapons tí wọ́n lọ rà lẹ́nu ọjọ́ 3 yìí, where did they get the money? Àwọn èèyàn ń jìyà nílé, ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn ń kú, àyà ń jẹ àwọn èèyàn, kò síwòsàn tó péye fáwọn èèyàn. Ẹ lọ ra nǹkan ìjà ogun, ta lẹ fẹ́ fi bájà, ta lẹ fẹ́ fi pa? Àwọn Fúlàní tí wọ́n mú yìí, tí wọ́n arrest lọ́dọ̀ tiwa, mo tún fẹ́ fi àsìkò yìí náà, ẹ wò ó, ẹ jẹ́ kí n tẹ̀sí kọ́kọ́ gbé eléyìí tó wà lójú agbágbé yìí kúrò ńbẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbójú wa síta, ẹ bá wa gbójú wa síta, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo tún fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kìlọ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Mo ti pariwo yìí títí tí lọ́sẹ̀ tó kọjá, mo pariwo lọ́dún tó kọjá bákan náà, the same thing lẹ́ṣin ṣe. Fídíò kan wà ń bí báyìí, fídíò kan wà ń bí tí mo pe àkọlé ẹ̀ ní, mo pe àkọlé fídíò náà, mo pe àkọlé ẹ̀ ní "Silly Mistake".
Má bínú o, mò ń gbìyànjú láti gbé sókè ni o, ṣùgbọ́n kò lọ. Okay, all right. Yeah, mo pè fídíò yìí, mo pè ní silly mistake. Àwọn Fúlàní, wọ́n máa pa àwọn èèyàn, wọn ò ní gbé síta. Tó bá mú àwọn èèyàn, wọ́n á pa. Tó bá tiẹ̀ máa ṣe fídíò ẹ̀, wọ́n á kọ́kọ́ make sure pé wọ́n pa náà. Àmọye àwọn èèyàn wa tí wọ́n ti pa, àwọn bàbá wa tí wọ́n pa sínú igbó, àwọn ìyá wa tí wọ́n pa sínú oko lẹ́yìn tí wọ́n ti bá fipá bá wọn lájọṣepọ̀, tá tún pa wọ́n sínú oko. Mélòó ni fídíò tẹ́ ti rí inú ẹ̀ tí wọ́n ti gbé síta? Local government mẹ́rin tí wọ́n ti jẹ gàba lé wọn lórí nípínlẹ̀ Ọ̀yọ́, ní Ọ̀yọ́ State, mélòó nínú fídíò ní mélòó nínú àwọn abúlé nígbà tí wọ́n ń kọ́ńkà àwọn èèyàn yìí tí wọ́n gbé síta? Ẹ wò ó, look at this video. This incident happened in Ondo State. It happened in Ondo State, yet wọ́n gbé síta tó yẹ kí wọ́n ti mú àwọn ilé kan ti yanjú wọn pátápátá kúrò ńlẹ̀.
Àwọn tí mú yàn kidnapper kan kidnap ló ẹsẹ̀ wọn. Aláyélúwà àbálọ́wọ́, àwọn tí mú yàn kidnapper kan kidnap ló ẹsẹ̀ wọn dé palace ní báyọ̀. So military soldier is here with them pẹ̀lú àwọn vigilante lọ́sẹ̀ láti barrack. So wọ́n ti rí méjì nínú wọn, wọ́n dẹ̀ confirm pé they are kidnapper. But ọ̀gá wọn kọ́ sá, but wọ́n ṣàṣírí àwọn ọmọ ẹgbẹ́ báyìí. So àwọn military wọ́n ní kán wọ́n kó lọ sí pọ̀ báyìí. So màá pẹ́ dé meeting because mo fẹ́ kí OSRC kan cover kan lè gbé news lálẹ́. Mo ní kí n inform yín. Yes, sir. Hello, sir. Hello.
Ṣé ẹ ti rí, ẹ̀yin èèyàn wa nílé? Something like this, something like this. Ẹ wò ó, àwọn people yìí tí wọ́n mú yìí, tẹ́ ẹ bá lọ wò ó báyìí lénìí àbí títí ọ̀la àbí ọ̀sẹ̀ kan, ẹ rí wípé ẹ ní rí wọn látìmọ́lé mọ́. Ẹ mú kidnappers, àwọn kidnappers wọn ò ní mercy for anybody. Instead of kẹ́ pa wọ́n bẹ́ẹ̀ ṣe mú wọn l'Ondo State, tá ẹ ṣe mú wọn l'Ondo State àbí Èkìtì State yìí, tẹ́ ẹ mú wọn, tẹ́ ẹ arrest wọn, ẹ gbé wọn sórí social media. Tí wọ́n bá release wọn, wọ́n máa make sure pé àwọn kúrò ní Ondo State, they will go to Oyo State. Wọn ọ̀kan migrate lọ sí Kogi State, ọ̀kan lọ Kwara, ọ̀kan lọ sí Ọ̀ṣun State. Wọ́n á ó ṣẹ̀ṣẹ̀ wá kún agbára wọn gbà tán bá débẹ̀ tán. Àwọn kan wò pé bí àwọn ní màdárí kan àbí àṣegbé àbí nǹkan kan, kò sí ní tó jọ bẹ́ẹ̀, nítorí pé àwọn èèyàn wa, wọ́n gbàgbọ́ pé ibi tá a bá ti rí pẹ̀lẹ́, wípé kùtù kì í jìnnà síbẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ohun tí agídí bá máa yanjú, sùúrù ò lè yanjú ẹ̀ o. Wọ́n ní ìkà ṣíṣe ni wọ́n fi ń bẹ̀rù ẹkùn. Ẹ má torí pé bóyá Yorùbá wà accommodative, Yorùbá wà accommodative, kẹ́ wá ti torí eléyìí kẹ́ ẹ wá gba ẹ̀sìn, ẹ wá gba sódì. Wọ́n ní ṣebí Yorùbá kan yìí náà ló sọ wípé ẹni tó bá gé mi ní nímú jẹ tí òró ti kun tó wà ń bẹ̀, tí òun bá mú ìdí ẹ̀ tí òun bá gẹjẹ kí òun má ro tìgbẹ́ tó wà ń bẹ̀, kò léèwọ̀. Kí ló wá dé ta ṣe wá ń ṣerú eléyìí fúnra wa nílẹ̀ Yorùbá? Àwọn eléyìí kan náà náà máa pa ọba, àwọn náà máa pa ìjòyè, àwọn ni wọ́n ń pè ní wọn ò dẹ̀ ní ever pè wọ́n ní terrorist láéláé. They label them as bandits. Bandits ni wọ́n ń pè wọ́n. So nígbà tẹ́ ti mú wọn, tẹ́ ti mọ̀ pé yes, these people are kidnappers, why don't you finish them once and for all? Wọ́n ní kò sí ìrònúpìwàdà fún ẹlẹ́ṣẹ̀ nínú sàréè. Ọjọ́ tí pálábá wọn bá ti ségi, ó ségi náà nìyẹn, because they don't have mercy for anybody. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti pa lápasáyé, àìmọye àwọn èèyàn ni wọ́n ti rán sọ̀run àpàpàǹdodo. Ẹlòmíì, ẹ ṣáà gbọ́ fídíò ìyá kan tí ó jáde tí wọ́n kidnap wọn àtọkọ àtọmọ ẹ tó kidnap wọn. Ẹni tó wá láti abroad tó wá lọ holiday Nàìjíríà, wọ́n dẹ̀ kidnap wọn, wọ́n dẹ̀ ń bá ìyàwó lájọṣepọ̀ lójú ọkọ. Àmọye àwọn èèyàn ni wọ́n ti pa. So why do you have mercy on them? Ẹ má jẹ́ kí a máa fi ọwọ́ ara wa ṣera wa fúnra ara wa.
Because arresting them, handing them over to the security officers, ìyẹn ò reduce bandits nílẹ̀ wa, á tún máa multiply wọn ni, because strategy tẹ́ lò tẹ́ fi mú wọn lẹ́ni, wọ́n ẹ̀ lè ever lo the same strategy kẹ́ succeed lọ́la mọ́, because wọ́n máa try láti padà lọ láti lọ re-strategize. Tó bá dẹ̀ jẹ́ that particular area ni wọ́n fẹ́ padà sí, wọ́n máa padà torótoró ni. Anybody tí wọ́n bá mú, wọ́n máa finish wọn ni. And mind you, àwọn tẹ́ ẹ̀ mú tẹ́ ń release yìí, àwọn tẹ́ ẹ̀ mú tẹ́ ń release, wọ́n ní backup government. And these people, looking at them, these people are not Yorubas, these people are not from Igbo, but they are pure Fulanis. Look at his face. No Yoruba or Igbo man ló máa ní this particular face. Ẹ bá mi gbé kíní, ẹ bá mi gbé, ẹ gbé kíní wa kúrò ń bẹ̀, ẹ jọ. Ẹ wò jẹ́, look at his face very well. Look at his face very well. Face yìí, Fulani's face ló wà lójú ẹ̀. And these are the bandits. We don't want these people in our land anymore. Eradicate them. Tẹ bá ti mú wọn, ẹ mú wọn nìyẹn. Ẹ mú wọn kẹ́ fi wọ́n jófin once and for all. Clear them. Ẹ má jẹ́ ká máa ṣera wa o, nítorí pé tó bá pẹ́ ta ti ń ṣe kọ́lọ̀, má jẹ́ ká fi ọwọ́ ara wa ṣera wa. These people will go back, they will reinforce. They will go back and reinforce. So we need to finish them. If we see them today, finish them so that they won't come back tomorrow. Tó bá dẹ̀ ti finish wọn lẹ́ni, that is the end. Tẹ́ bá pa méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, they will be afraid to come back. And we also want to seize this opportunity to tell our governors and our politicians tí wọ́n ṣì ń gbàbọ̀dẹ̀, àtàwọn ọba tí wọ́n ṣì ń gbàbọ̀dẹ̀ fáwọn Fúlàní lórí ilẹ̀ wa, they should keep doing it, but ọjọ́ kan ń bọ̀ tọwọ́ pálábá wọn náà tó máa ségi. Ẹ̀yin ọmọ Yorùbá náà tẹ́ ń gbàbọ̀dẹ̀ torí pé bí kú ilé ò pani, tòde ò lè pani, continue with it, because a day is coming tó yẹ pé ẹ̀ ní lè ṣe mọ́, tí ọwọ́ pálábá yín tó máa ségi. Then ẹ máa tì ká àbámọ̀ bọ́nu pé à ká ní mo mọ̀, mi ò ní ṣe mọ́. So that is it. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let us be very very careful. This is a silly mistake, silly mistake ni látọ̀dọ̀ àwọn olórí wa. Kò yẹ kí irú nǹkan báyìí máa wáyé. That is why issue tó ṣẹlẹ̀ ní ṣé Òkè Ògùn àbí Ìbàràpá ní last week, mo really give kudos to Àmọ̀tẹ́kùn wípé wọ́n ṣe iṣẹ́ yẹn takuntakun. They didn't wait for the government, they didn't wait for them to be arrested. We finish them. Òde bó tẹ̀ jẹ́ pé àwọn kan wà tí wọ́n arrest lára wọn. You don't, when you arrest them like that, finish wọn once and for all. Tẹ́ bá ti ń pa wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó bá yá, tó bá rí i pé agbára ń kún wọn, pé ipá ń kún wọn díẹ̀díẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sá lọ ni pé àná àwọn olórí burúkú wèrè ni wọ́n. Kò dìgbà tá bá ní the ammunition of this whole world, tá bá ní ammo tank, tá ní bomb, tá ní gbogbo ẹ̀ka tó bẹ̀rẹ̀ sí ní jà. We can start it with the little we have. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ilẹ̀ Yorùbá, wọ́n ní ogun òkè ń jà kókó lẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó kọ́ lọ́rin o. Ogun tó kọ́ lọ́rin kò ní jà kó tún padà wá kó wa mọ́. Ẹ má jẹ́ ó padà kó kó wa mọ́. When you arrest them or when you catch them, please make sure you finish them once and for all. Gbogbo ẹnu òun ni mo fi sọ. Ẹ ṣé gan ni. Adédayọ̀ Caroline, wọ́n ní òótọ́ ọ̀rọ̀ olóòtú, ẹ ṣeun púpọ̀ mọ́. Adétúnjì Olóòjó, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní ẹ kú ètò, ẹ kú iṣẹ́ takuntakun, lágbára Ọlọ́run èyí tẹ́ wí àrò àrò mọ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀. Adétúnjì Olóòjó, wọ́n ní Yorùbá kì í ṣojo, Yorùbá kì í ṣọ̀lẹ, ọmọlúàbí ni Yorùbá. Lágbára lọ́wọ́ Ọlọ́run, orílẹ̀-èdè wa máa dúró láṣẹ Èdùmàrè. Orílẹ̀-èdè wa tẹ̀ ti dúró ná, ká má parọ́ tanra wa. Akínyẹmí Peters, wọ́n ní you welcome. Wọ́n ní ọmọ Yorùbá, ẹ ronú. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Damsi Sarah, wọ́n ní very painful, I thought Yorùbá are wise. Ẹ wò ó, ìgbà tí mo rí fídíò yẹn, ó kọ mí lóminú gan pé ah, báwo làwọn èèyàn wá sí máa tún máa ṣe nǹkan báyìí? Ẹlòmíì máa lọ, ó máa lọ sínú village. That's why I don't play such a video. Wọ́n máa lọ sínú abúlé, ẹ wo o, àwọn Fúlàní ti take over abúlé bíbá yìí o, kò sí Yorùbá kankan bẹ́ẹ̀ o, wọ́n ti gbalẹ̀. Ẹ padà, you don't need to put that on social media. Tẹ bá ti realize irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ padà rí nǹkan táwọn Ìgbò ṣe, àwọn Biafra ṣe lọ́dọ̀ tiwọn náà.
Nígbà tó rí wípé àwọn Fúlàní wọ́n ti gba ilẹ̀ ibì kan, what they did was that they went there, they set the whole village ablaze, they send them back. So taba if such a thing could happen on our land, tẹ bá ti lé wọn, tẹ bá ti jó abúlé wọn, ẹ lè ṣe fídíò, ẹ gbé síta. Let them see what you've done, because we don't want them in our land. Yoruba land belongs to the Yorubas, not to the Fulanis, so they are not welcome in our land. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ máa ya ẹ wo àwọn Fúlàní wọ́n ṣe meeting, àyè gbà wọ́n ṣe meeting nílẹ̀ wa, don't send such a message such a video to me, because you have every opportunity níbi tí wọ́n wà yín kó clear wọn off, because irú nǹkan tí wọ́n ń ṣe nílẹ̀ wa, kò sẹ́ni tó lè ṣe nílẹ̀ tiwọn. You can clear them, pa wọ́n, ẹ yanjú gbogbo wọn dànù lẹ́ẹ̀kan náà. Tẹ́ bá yanjú wọn nílẹ̀ bíbá lẹ́ni, tó bá dalẹ̀, má sì torí pé alẹ́ náà ni wọ́n máa ń ṣèkà, alẹ́ ni wọ́n máa ń ṣèkà. Ẹ dúró, ẹ make sure pé ẹ dúró, ẹ surround àwọn agbègbè yín lóru, so that when they are coming, ẹ máa repel wọn, ẹ dá wọn padà. That is what we want. Ẹ ní dúró dìgbà tí wọ́n bá declare war, because tá a bá fi àyè sílẹ̀ gbà wọ́n dìgbà tí wọ́n bá máa declare war ní Nàìjíríà, wọ́n á ti surround wa, wọ́n á ti succeed. So ẹ má jẹ́ kí ọkàn wọn kó balẹ̀, ẹ má jẹ́ kára wọn balẹ̀ níbi tíkíbi tí wọ́n bá wà. Tẹ bá lé wọn, gbogbo wọn máa sá. Sẹ́rí gbogbo bá ṣe gbé wọn yìí, àwọn Fúlàní ò lágbára to that extent. Wọn ò ní agbára tá a fún wọn tá a rò pé wọ́n níyì. Wọn, they don't have the strength. The only thing they have that we don't have is that they have the government backup. Nǹkan tó ṣe ń dùn mí nìyẹn pé àwọn governors wa, àwọn politicians wa, àwọn leaders wa, they are not helping the matter. Àwọn gógó ló yẹ kó máa tì wá lẹ́yìn. Àwọn gógó ló yẹ kó máa tì wá lẹ́yìn pé ẹ̀yin ọmọ, a wà lẹ́yìn, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, wà lẹ́yìn. It's not necessary wípé ká gbójú yín síta, but there is a way you can support us. But wọn ò ṣe bẹ́ẹ̀. Yes, we don't need your support anymore because ẹ ti fail, ẹ ti kùnà nínú responsibilities yín, but allow the people that are ready to fight to fight. Àwa tá a dẹ̀ tún jẹ́ aráàlú, it is high time we started this freedom. It is high time tá a bẹ̀rẹ̀ sí ní pariwo pé now we are moving, we are going, we don't want to remain in Nigeria anymore. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, orú àwọn fídíò yẹn ò necessary pé kẹ́ máa nà sórí atẹ́gùn. Ẹ wo àwọn Fúlàní o, ẹ wọ́n ti gba alẹ́ kan o, wọ́n ti ṣe kinní kan. No, you don't need it, you don't need it. Tẹ́ bá ti realize irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ padà lọ sílé, ẹ wo strategy tẹ́ lè lò. Tẹ́ bá ti rí strategy tẹ́ lè lò, ẹ lọ síbẹ̀, attack village yẹn. There's even possibility wípé tẹ́ bá débẹ̀ gan, ẹ lè rí nǹkan tẹ́ máa fi jà kẹ́rì gbà lọ́wọ́ wọn. Those our weapons, because owó wa náà fi rà á. Wọn ò fowó tí wọ́n yá, tí wọ́n jí, wọn ò fi ṣe nǹkan kan fáwa Yorùbá. Ẹ wo òpópónà Lagos Ìbàdàn Expressway, ẹ wo Ìbàdàn tó Iléṣà àbí Ifẹ̀, ẹ wo from Ifẹ̀ tó Iléṣà, ẹ wo lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Lagos Benin Expressway. Ẹ wò ó, ẹ wo bójú títì yẹn ṣe rí, ẹ wo iná yín bó ṣe rí Nàìjíríà. So they are not using this money for us, they are not spending it for us, but wọ́n lówó yìí láti fi empower àwọn Fúlàní ni. If you go to their villages, who gave them the villages? Ta ló empower wọn? Kí ni origin wọn? Báwo ni wọ́n ṣe débẹ̀? Ṣé ibẹ̀ ni wọ́n ti bí wọn sí, iná bí wọn sí ni, àbí baba ńlá kú baba wọn lónìí lẹ̀? Ẹ invade village wọn, ẹ sun village wọn náà, ẹ lé wọn dànù kúrò ńlẹ̀ wa, ẹ gba nǹkan tó wà lọ́wọ́ wọn. That is what we need, not videos wípé ẹ wò wọ́n o, wọ́n ti gbalẹ̀ bí o, àwọn tó nílẹ̀ o, àwọn tó ní abúlé o, wọn ò ní access abúlé mọ́. Yes, I appreciate you because you took that risk to go to the village láti lọ ṣerú coverage yẹn. Even going there alone is a risk on its own. What about as you are going there harmless, tó bá débẹ̀, tó bá attack ẹ̀ ńkọ́? So you don't need that video when you get there, or if you made the video, tó bá cover ibẹ̀, padà lọ sílé, ẹ lọ wo village yẹn, wo strategy tẹ́ lè lò láti gbà wọlé sí wọn lára, because nílẹ̀ wa in Ọ̀yọ́ State tó jẹ́ àdèmọ́mọ́ sọ pé Aláàfin ìlú Ọ̀yọ́ is one of the prominent kings, one of number one kings in Yoruba land. In your own state, kí Fúlàní wá take over four local governments is a show of shame. Ìtìjú ńlá gbáà ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jókòó, ká ronú wa dáadáa ipò ohun tá à ń ṣe yìí, is it right or not right? Is it wrong or not wrong? Ẹ jọ̀ọ́, now is the appointed time. Ẹ má jẹ́ kó pẹ́ jù kí a tó gbìyànjú. Mo ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin ni. A ní pẹ́ lórí ètò lónìí nítorí pé ẹ rí i pé lánàá a wá sórí ètò, ṣùgbọ́n kó lè dá náà ni à ń ṣiṣẹ́ lórí àwọn ẹ̀rọ wa nílé agodo. À ń gbìyànjú láti test ẹ̀ wò lénìí ni ìpè ká wo bí ó ṣe rí kó tó di wípé ẹnjìníà wa parí iṣẹ́ lórí ẹ̀. Nítorí náà, ẹ̀yin èèyàn wa, lónìí abọ̀rọ̀ ni a fẹ́ sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ adòdìdì. Kíní kan ni mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ o dájú gbangba kedere wípé a máa gba ilẹ̀ Yorùbá o. Ó lè rọrùn o, ó lè má rọrùn, ó lè easy, ó lè má easy, but one thing I'm pretty sure about ni wípé we are taking back our land this year. Ẹ lọ kọ sílẹ̀, we are taking back our land this year. And another thing is that I want to beg the Biafrans and the Yorubas once again, let's come together as one, because united we stand, divided we fall. We have what it takes. We have all it takes to take our land and to divide Nigeria. Even in the north now, division wà láàrin Fulani àti Hausa, but that's none of our business. So we can seize that opportunity to come together, the whole Southerners, to come together as one body. Yes, we are not going together anyway because we are from different countries, but we are living at the same time. Please, Yorubas, don't see Igbos as your enemies, as I keep saying, and the Igbos don't see Yorubas as your enemies. Divide and rule o, wọ́n máa fẹ́ fi sáàrin wa, but we shouldn't allow them to succeed. And don't also forget, as we are trying to do this, to come together as one, our leaders will be against us. Àwọn gangan wọ́n máa send the spies sí àárín wa, but we should be very careful. Yes, Igbos ní shortcoming tiwọn, bẹ́ẹ̀ má gbàgbé pé Yorùbá also have their shortcomings. But let me tell you, no man is perfect. No matter how hard you try to be perfect, you can never be perfect. So ẹ jẹ́ ká wo weakness, weak points wa, weaknesses wa. Let's push it aside and come together to fight for our nation, our freedom, because it's better to do it now ju wípé ká wá lọ dúró dìgbà tó bá máa pẹ́ jù. We still have the power to defend ourselves now. We still have the power and the opportunity to stand on our feet now to say no. Yes, ẹni tó bá sọ pé casualty ò ní sí, òní ẹni tó ń parọ́. Even now tí wọ́n ti declare war officially, casualties every day. Ṣé ti accident tó ń ṣẹlẹ̀ lọ́nà through the road tí ò dáa ni oníkàsọ ni, àbí accident tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ iná? Ẹlòmíì, iná máa wà nílẹ̀, by the time tó máa múná dé, wọ́n á mú high voltage wá. From there, ilé máa kàn máa gbaná ni. Àmọye ilé ló ti jóná through electricity, whatever. Tí èyí ni ká sọ ni, àbẹ́ni tó ti kú, tó kú nítorí pé kò sí ìwòsàn tó péye fún lórílẹ̀‐èdè yẹn, ṣé èyí ni ká sọ ni? People are dying every day, every minute, every second, every week in that country. Ikú tí ọ̀pọ̀lọpọ̀ ló kú, ikú tí ò yẹ kó kú. So casualties máa wà, but we can still minimize the casualties now. We can control the casualties tó yẹ kó wáyé during the war now. That is why we need to come together now and stand up for our rights, because this is our time to rise up against Fulani government. If you fail to do that, a minute late, even a second late, can turn to everlasting regret. Tí mò ń gbàdúrà pé kò ní ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá.
We have the powerful men that are coming out now, and we still have some powerful and strong men behind the scene tí wọ́n sì fojú síta. Let's come out. If you have any power, you have anything to support the Yoruba nation, please, we need you now. Don't stay behind. Don't hide your face. Failure to do so may turn to everlasting regret. If you save a soul by rising up now and say no to Nigerian government, ẹ máa gba iye, ẹ máa gba ẹ̀yẹ. But if you fold your arms and say kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ má gbàgbé wọn ní tó o bá ń gbọ́ gbégbègbè, tó o bá bá wọn gbé, wọn á gbé sẹ́yìn ìpínlẹ̀ ìyẹn in those days. But today, bó o bá ń gbọ́ gbégbègbè, tó o bá bá wọn gbé, wọn á gbé sórí bẹ́ẹ̀dì ẹ, wọn á dẹ̀ ṣàkóbá fún ẹ. So please, let's come together and fight this battle once and for all. This is the time for us to rise up. Tẹ́ bá rí ibi táwọn Fúlàní tẹ̀dó sí, ẹ má bá wọn jà, ẹ má bá wọn ta, ẹ padà lọ sílé, ẹ map out strategy yín, ẹ wò ó báwo lẹ ṣe lè wọlé, báwo lẹ ṣe lè jáde, báwo lẹ ṣe lè attack them, because we don't want them in our land. We don't even want a single one of them, either good or bad of them. We don't want them, because this is Yoruba land, not Fulani land. This is Yoruba nation, not Fulani nation. This is Yoruba Republic, not Biafra. Sorry, not Fulani Republic. So we don't want them. We don't want any one of them again anymore in our land. And if you know you've married to Fulani or you've married Fulani or you've given your daughter out in marriage to Fulani or your son has married a Fulani lady or girl, ẹ sọ fún wọn wípé kàn tí ọwọ́ ọmọ wọn bọ́ṣọ, because ìyàwó àbí ọmọ ó sì lè dáàbò bò wọ́n ńlẹ̀ wa, but immunity wọn kò wà guaranteed tó ń bá lọ ṣe àṣemáṣe ńlẹ̀ wa, because enough is enough. We can no longer tolerate this anymore. We can't tolerate it anymore, torí pé ó ti pọ̀ jù nílẹ̀ wa. Kẹwàá máa wá sílẹ̀ wa, kẹ máa ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀. Ẹ̀yin èèyàn wa nílé, aago 12 ó kọjá ìṣẹ́jú 27 lọ́dọ̀ tiwa ń bí. Ó dáa, ẹ̀yin èèyàn wa, mo ní àníírí jù báyìí lọ lónìí. Ẹ má jẹ́ kí torí ẹnjìníà ti ní ká kángára wa kúrò lé agodo káwọn lè parí iṣẹ́ wọn lónìí. Mo lérò pé bí ẹ ṣe ń gbọ́ wa nílé lónìí pé ojú òpó yẹn já garaga. Bó bá já garaga, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ sí ojú àgbàgbé. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ jẹ́ kí a mọ̀ bí ó ṣe ń lọ lọ́dọ̀ tí, torí pé wọ́n loop ẹ gbogbo system yẹn, wọ́n ti loop ẹ àti rédíò àti Facebook, wọ́n loop ẹ mọ́ra. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ṣíkáṣíká lánàá tí ààrẹ ṣe. Ṣùgbọ́n lónìí ó dàbẹ́ ni wípé ó jágara díẹ̀. Tó bá jágara lọ́dọ̀ yín lórí Facebook, ẹ jẹ́ kí a gbọ́ nígbà tí ẹ̀ ń tẹ wáàní sí ojú agbágbé kí a tó máa lọ lónìí. Wọ́n ti ní tó bá ti di ní aago 12:30 wípé kí a kángára wa kúrò lórí ètò. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa ṣíà ètò yìí lónìí, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Owó tẹ́ fi ṣíà ètò náà kò ní kọ́ ìsàlẹ̀ àpò. Gbogbo ojú tí ẹ fi wò wá lónìí kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi gbọ́ wa kò ní di o. Ẹ wà nírú gbé sọnù bí ò ṣe ibi ọmọ. Ìyá wa Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ́yẹ. Okay, wọ́n ní exactly, I don't know why they are showing them. It's not necessary. Retaliate back straight. Bẹ́ẹ̀ ni o. Damsi Sarah wọ́n ní very painful. I thought Yoruba are wise. Ìyá wa Caroline wọ́n ní ọ̀gá o. Bàbá wa Kíyẹmí Peter wọ́n ní kill them immediately. Yàwó Bankole Fatima Eniola, ẹ̀ka alẹ́ olóòtú. Adédayọ̀ Caroline wọ́n ní well said olóòtú, ẹ ṣeun púpọ̀. Ìyàwó Alájà Ìdáyàtì Muraina Fọlárìn, ẹ ṣeun gan ni o, ẹ ṣé gan ni. God bless you, God bless you. Gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan ni, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ìyàwó Caroline wọ́n ní Yorùbá, wake up please, do the needful. Adé Adéyẹyè wọ́n ní ẹ kú ètò, ẹ ṣeun púpọ̀ bàbá wa.
Àwọn tí Ìlọrin Àfọ̀njá nìyẹn. Ìbùkún tẹ̀mí tọpẹ́ wọn náà, Ọlọ́run á bá wa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa o, káwa náà bá wọn dá sí i. Tá a bá ti sọ pé kọ́lọ́run bá wa dá sí i, káwa náà bá wa dá sí i, káwa náà lọ́wọ́ sí i. Bàbá wa, ìyá wa Adédayọ̀ Caroline Alọ́ Ògúnlẹ̀yẹ, wọ́n ní video, it's not necessary. Wọ́n ní none kí wọ́n fi àṣẹ sí ẹnu bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n wọ igbó lọ. Kó tiẹ̀ sí nǹkan tó lé ń bẹ́ẹ̀, ṣebí odò wà nítòsí wa, kó sọ òkúta mọ́ wọn lọ́rùn, kan sọ wọ́n sínú odò, kò jù bẹ́ẹ̀ lọ. Ibi tẹ́ bá sì pa wọ́n, ẹ̀sìn wọn sórí ilẹ̀ náà, àwọn fi machine kan, wọ́n fi ń trace ibi tẹ́ sin wọ́n sí. Ẹ gbé wọn, ẹ sọ wọ́n sínú odò, kẹjá jòkú wọn dànù, kò jù bẹ́ẹ̀ lọ. Adétúnjì Olóòjó, òdodo ọ̀rọ̀ ni. God bless you, sir. Thank you so much, God bless you. Adédayọ̀ Caroline, wọ́n ní use their weapons to deal with them. Stop showing stupid video on social media again, please. It's ridiculous for Fulani to be threatening us. You are right, absolutely right. Wọ́n ní yẹ olóòtú yẹ wa Bọ́láńlé Alison, wọ́n ní bàbá mi, your wonderful media is worldwide, please use it to spread the message. Yàwá Alhaja Idayatu Muraina Fọlárin, true talk, sir. Débáyọ̀, wọ́n ní ẹ̀kọ́ ètò. Adédayọ̀ Caroline, wọ́n ní let us come together and fight the battle once and for all. Wọ́n ní you are right, olóòtú Akínyẹmí Peter, you do well. Okay, yàwó Bankole one. Okay, yàwó Bankole, ó dàárọ̀. It's okay, sir. Okay, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣeun púpọ̀. Ẹ̀yin èèyàn wa, lọ́la òde yìí, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ó kéré jù wákàtí 2 lájọ máa lò ní orí ètò yìí. A kàn wá fi eléyìí, a fi ṣe kíni, a fi ṣe preamble ní introduction, torí lánàá ni wọ́n bá wa loop ẹ̀ tán, loop ẹ̀ tán, loop ẹ̀ tán, join gbogbo ẹ̀ mọ́ra wọn. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń gbọ́ rédíò wa káàkiri orígun mẹ́rin àgbáyé pátápátá. Àìmọye àwọn ètò tó ń jáde lórí rédíò wa tí kò ń jáde ní ojú àgbàgbé. Ẹ̀yin èèyàn wa, pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba, ètò wa tí ó ti lọ fún ọ̀pọ̀lọpọ̀ bí oṣù tí a ṣe, tí a mọ̀ sí Ẹwà Èdè Ilẹ̀ Yorùbá, ó máa start lọ́la ọjọ́ Wednesday, ọjọ́rú, láṣẹ ní ọwọ́ Ọlọ́run Ọba, déédéé aago 9 ilẹ̀ Òdùdú, ilẹ̀ Turkey, aago 7 ilẹ̀ Òdùdúwà la máa ṣe dípò aago 10 tí a máa ṣe tẹ́lẹ̀, torí ká bàa lè sinmi wákàtí kan ká tó bẹ̀rẹ̀ ètò ilẹ̀ Odùduwà. Ẹ má gbàgbé, lọ́jọ́ Tuesday, ètò tó máa ń wáyé ńgbà kan rí tí a pè ní Fèyí Kọ́gbọ́n, a tún máa bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, aago 7 alẹ́ ilẹ̀ Odùduwà ní aago 9 ilẹ̀ Odùduwà, orílẹ̀-èdè Turkey. Ọ̀la ó yẹ kí ìròyìn wáyé, ṣùgbọ́n nítorí àwọn iṣẹ́ tí à ń ṣe nílé agodo, ó ṣeé ṣe ká parí ẹ̀ títí àárọ̀ là. Tá a bá parí, a máa mú ìròyìn wá sí etí ìgbọ̀nyín, ìròyìn yálẹ̀ta. Ṣùgbọ́n tá a bá parí ẹ̀, a ní lè mú ìròyìn wá sí etí ìgbọ̀nyín ní ọ̀la, a tún di ọ̀túnla ní àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ṣùgbọ́n àwọn ètò wa tó kù lọ́lọ́kan òjọ̀kan ni ó máa wá sí etí ìgbọ̀nyín. Ṣùgbọ́n ṣáká tó lọ lónìí, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin àgbààgbà náà lẹ sọ wípé igbá ilé fọ́, wọ́n ní ká lọ pé bàbá sopásopá wà. Àjànà kú, wọ́n ní ká ké sí atọ́kùn orò. Bólóbùrò bá kú, ta ló fẹ́ kù láwùjọ kọrinkọrin? Ọ̀rọ̀ ńlá leléyìí o. Ẹ̀yin ọlọ́gbọ́n ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá kùnà, tẹ́ ẹ bá dìde, ta ló fẹ́ gbalẹ̀ Yorùbá là? Kì í ṣe alágbára là ń sọ o, kì í ṣe àwọn olókìkí o, kì í ṣe àwọn èèyàn ńláńlá, kì í ṣe àwọn èèyàn jàǹkànjàǹkàn, ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n ṣetán láti jà fún òmìnira ilẹ̀ Odùduwà. Ẹ má sì gbàgbé wípé kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí sọ̀rọ̀sọ̀rọ̀, nítorí pé gbogbo ohun tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ, òun náà ni sọ̀rọ̀sọ̀rọ̀ ń gbọ́ o. Ẹ jẹ́ ká wá ṣe ọ̀rọ̀ wa ilẹ̀ Yorùbá ní wípé àáyá gbọ́n, Ògúngbè gbọ́n, nítorí pé àáyá ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Àníri jù báyìí lọ lónìí láṣẹ Ọlọ́run Ọba. A lè mú ìpolówó ọjà wá sí etí ìgbọ̀nyín. Tó bá di ọ̀la, a máa bẹ̀rẹ̀ látòrí fọ́nrán tí a nà sí ojú agbágbé tẹ̀ ń wò ní background ẹ̀, níbẹ̀ láti máa bẹ̀rẹ̀ ní ọ̀la òde yìí. Ṣùgbọ́n títí di ìgbà náà kọ́, ẹ̀yin èèyàn wa, orílẹ̀-èdè wa dúró. Orúkọ tèmi kò tí ì yí padà, apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Ìjìnlẹ̀ Marcus Guru Maharaja, adẹ́rìn pòṣónú, Mr Sport. Ó dàárọ̀, ká sùn láyọ̀, ká jí láyọ̀. Òmìnira ilẹ̀ Odùduwà ó ti di dandan.